Sunday Arọ lẹ̀ ń gbọ́ nínú voice note yẹn. Sórí Sunday Arọ, ṣe rí reason tí mo ṣe gbé kinní jáde? Èmi kì í sọ̀rọ̀ dànù. Tí mo bá mọ nǹkan, màá sọ, ṣùgbọ́n ní àsìkò ẹ̀ ni, mi kì í rush. Sórí voice note kékeré, ohun tó gbọ́ kékeré tí mo bá ẹ mú jáde yìí, ṣó mọ̀ ẹ́ pọ̀ pọ̀ gan ni? Sunday Arọ, between you and myself, ṣó mọ̀ pọ̀ pọ̀ gan ni? Ogun bàjẹ́ kálí tí n bá play, ilé ajóná, àrà sàn, ọrọ̀ asọ̀kò, ìjì ajá, ayé ẹ̀ máa bàjẹ́ stíkàlì. Gani ajókòó sọ́run ẹ̀, á bá tiẹ̀ jẹ́ bọ́, kò tiẹ̀ kan èmi. Ẹ lè máa jọ̀rẹ́ lónìí o, kò kàn yé mi. Ṣùgbọ́n ṣé o sọ fún Gani wípé ìwọ ló bá yé Gani jẹ́? Ṣé o sọ wípé ìwọ ni ọ̀tá Gani Adams?
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ilé sọ mí dùn joyè lọ. Ok, má worry. Gbàdúrà ọlẹ́rù máa èmi máa dúró tiẹ̀, máa ṣe pa kó ba lè mọ ibi tí mo ṣe, understand? Bóyá àjẹjọ́ mélòó kan mo fi jùlọ, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá làwọn á ń gbà náà àti ẹ̀wọ̀ ẹ̀yìn wò wípé èèyàn ò bá tiẹ̀ kú, nǹkan ò bá dẹ̀ ṣẹlẹ̀, ṣẹ́ mọ̀ kábàṣá dà kọ́kọ́ lọ bí ta kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. But now, nígbà tí Ọlọ́run wá gbàdúrà wa, ṣe understand mi? Tí OPC ń develop, tó ń develop, tó ń develop now, ṣe agbára wa la fi jẹ́ leader àbí Ọlọ́run? So why tá à ní tọ́jú àwọn èèyàn tó ń tẹ̀lé wa? Ṣe understand? Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àmọ́ ní à ibi téèyàn ṣe Ọlọ́run wà, èmi ni máa ń kówó dání, èmi mò ń kówó OPC dání, but jẹ́ ká tọ́jú àwọn èèyàn, ó di wàhálà. Tí n bá ní mo náwó ń bẹ̀, kò ní worry. Ṣe mọ̀ pé kò sí bí ẹlẹ́dàá wa mi? Ṣe understand mi? But kí lè tà ní tọ́jú àwọn tó ń tẹ̀lé wa? Tí ò bá sí follower, ṣé leader wa? Kò sí leader. Okay, now, ní 2007, apá ó wọlé fúndòkó tó jáde ní Kùjẹ́ prison, èmi mo yẹn tí mo pa wọlé nílùú ẹ̀, èmi mo lọ kọ́lé fún ẹ̀ ń bẹ̀. O ò sí nílé, mo mọ̀ pé ilẹ̀ ẹ̀ wà ń bẹ̀, o ò ṣe foundation síbẹ̀, èmi mo lọ kọ́. Mo fi àfi because gbàtà pa ó wọlé, 11.5 million mo fi kọ́lé ẹ̀ ń gbà yẹn fún. Ṣe understand mi? Gbàdó dẹ̀ dé, owó wà ní account mi, òye bàbá ló wà 180 million ló wà ní account mi tọ́jú owó ẹgbẹ́. Òkè, ó ní kò sí wàhálà. Ó wá ní kí n ìjà open account ká fi.
Kí ló ṣẹlẹ̀? Network.
Company kan open account. Mo ẹ̀kọ́ ẹ̀ máa ń já àwọn.
Network yẹn. Network yẹn ò dáa.
Àwọn kìíní wa. So ẹ má bínú.
Network yẹn ní problem. Hello, sir.
Ẹ.
Hello, sir.
Call náà fi ń disturb ẹ, call ni, call àwọn èèyàn ni.
Bó ṣe rí nìyẹn, ẹ kú iṣẹ́.
Hello. Call. So now, kájà máa fọ̀rọ̀ gùn ṣá. Ókè, owó rè ọ̀dà onímọ̀ náírà ṣe, ó ní kí n yọ ètò bá wù mí, kí n yọ ètò bá wù mí kọ. Tábà ti ní company tá a máa fi gbowó ẹgbẹ́ já kó gbẹ síbẹ̀, nǹkan tá a bá fẹ́ máa ṣe, jájọ máa ṣe. Ṣé èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn fọ́ọ̀rọ̀ èèyàn? So ọ̀dẹ̀ ìrẹ́ lọ ní ẹ kí n sọ ètò bá wù mí tí n bá máa mú. Òun ò fẹ́ anybody lówó. Èmi àtòun lájọ bẹ̀rẹ̀, alájọ jìyà, òun lọ́sẹ̀ wọn, èmi mọ èmi àmì àtòun nìkan lájọ mọ́ ọgọ́dá máa ah ìyé pọ̀ sí.
Hello, mo kí wa, mo kí wa o. Àkú gbogbo bó ṣe ń lọ o, ẹ̀yin ìran mi. Yorùbá Nation, Great Yorùbá Nation, Igbó mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, wọ́n sì mọ kí bàbá rẹ̀. Ẹ ò Ìgbòho ṣà, Ìgbòògùn, ọmọ òṣogun ṣogun o, ọmọ òṣogun ṣogun, ogun tí ò péré ẹ̀ ló kù kan. Ìyẹn nìkan kọ́, ọpọlọ ń bẹ fún bàbá mi. Ó ní ẹran ìfẹ́ lára. Ọlọ́run mi ó prepare Ìgbòho fún àsìkò torí pé iṣẹ́ tí ó máa ṣe ni. Mo kíwa kíwa, mo kíwá kíwá, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kó owó ẹ̀ ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Ẹ̀yin èèyàn mi, Sunday Arọ, ohun Sunday Arọ lẹ̀ ń gbọ́ nínú voice note yẹn. Sórí Sunday Arọ, ṣe rí reason tí mo ṣe gbé kinní jáde? Èmi kì í sọ̀rọ̀ dànù. Tí mo bá mọ nǹkan, màá sọ, ṣùgbọ́n ní àsìkò ẹ̀ ni, mi kì í rush. Sórí voice note kékeré, ohun tó gbọ́ kékeré tí mo bá ẹ mú jáde yìí, ṣó mọ̀ ẹ́ pọ̀ pọ̀ gan ni? Sunday Arọ, between you and myself, ṣó mọ̀ pọ̀ pọ̀ gan ni? Ogun bàjẹ́ kálí tí n bá play, ilé ajóná, àrà sàn, ọ̀rọ̀ asọ̀kò, ìjì ajá, ayé ẹ̀ máa bàjẹ́ stíkàlì. Gani ajókòó sọ́run ẹ̀, á bá tiẹ̀ jẹ́ bọ́, kò tiẹ̀ kan èmi. Ẹ lè máa jọ̀rẹ́ lónìí o, kò kan yé mi. Ṣùgbọ́n ṣé o sọ fún Gani wípé ìwọ ló bá yé Gani jẹ́? Ṣé o sọ wípé ìwọ ni ọ̀tá ọ̀tá Gani Adams, ibà Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìwọ ló jókòó sí lọ́fun tó ń bá tiẹ̀ jẹ́ káàkiri, kò ṣe lọ́dọ̀ tèmi nìkan. Ìdí tí mo ṣe ní láti gbé kékeré yìí fún yín, kí ẹ lè mọ irú ìṣẹ̀dá tí Sunday Arọ jẹ́. Ṣé orí ọ̀dọ̀ alábẹ́rúnrún tó ń lọ yẹn, ó máa dáná sun ayé ẹ̀, mo láyé ẹ̀ máa jóná. Rò pé mò ń ṣeré ni. Tí mo bá jókòó lórí màtá ẹ̀, ee, gbogbo oògùn tó bá mú kẹ́ ṣe, orí ara yín lẹ máa fi gbé. Ó fẹ́ béèrè fún nǹkan tó máa hun ẹ́. Tí mo bá ṣe iṣẹ́, tí mo fara balẹ̀ ṣe iṣẹ́ ẹ̀, Sunday Arọ, gbogbo nǹkan tó rọ nínú ara ẹ̀ á nọ̀rọ̀ straight. Mo fẹ́ kí èèyàn ọmọ Yorùbá Nation ká ẹ mọ̀ wípé àwọn ọ̀tá ilé, ọ̀tá òde, àwọn tí, ah God, èèyàn tó ń bá Sunday Arọ ṣe lọ́wọ́lọ́wọ́ ìbá ìkó mọ̀ pé ikú tí ń pani lábẹ́ aṣọ ni, bó ti ń dig grave ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà ẹ fetí ara yín gbọ́ ohun tó sọ nípa Ganiyu Adams. Ìyí voice note tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, nígbà tí gbogbo nǹkan boom pẹ̀lú Ìgbòho ní o, tó lẹ̀ mọ́ Ìgbòho tipẹ́tipẹ́, tí Gani Adams pariwo pé, ah, Ìgbòho, àwọn tó súnmọ́ ẹ yẹn, ikú tí ń pani lábẹ́ aṣọ ni wọ́n, àwọn náà máa wá ọ̀ràn fún ẹ. My dear, mo ní my dear Sunday Arọ, ṣé òtítọ́ àti lódodo o ò mọ̀ nípa nǹkan tó lọ ṣẹlẹ̀ nínú ilé Ìgbòho? Iye yín tẹ́ mọ̀ nípa ìgbogbo ẹ ti wà lẹ̀ aláàtí ìdójú ẹsẹ̀. Ah God, ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. Ṣé ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀? Èmi kàn mú kékeré jáde fún yín ni o, kẹ́ má rò torí tí mo bá sọ wípé information wà lẹ̀, agilintí mo ní nínú àbí kí ló pe rẹ̀ nínú Ramoni agilintí onípa fún aláma pariwo information wà àtijọ́ tó dẹ̀ ti sọ́kọ̀ sí information torí pé orí ẹ yí. Èmi ò ń ṣe olóòórùn bíi tiyín, olódò bíi tiyín. Tí mo bá ní information wà nílẹ̀, tí ò bá sí mi ní sọ, ó wà nílẹ̀ ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀, mi kì í like àti ṣe many things torí pé mo máa ń wò ó pé tá bá bára wa jà lénìí, tátẹ́gùn bá fẹ́ sátú ìlè bára wa ṣe, tá bá ti wá lọ bá nǹkan jẹ́ ju nǹkan, òun ni mo máa ń ṣe. Mi kì í fẹ́ gbẹ́ kòtò ọ̀tá mi jẹ. Òun náà ló sọ, ló máa ń sọ bẹ́ẹ̀. Òun ni mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú títí ẹ̀. Ó ti wá kó ìyà jẹ Sunday Arọ báyìí. Ṣe mọ̀ pé caucus kan náà ni gbogbo yín wà? Ìgbà tí Sunday Arọ ti wá join caucus yín báyìí sìn, ah, Sunday, orí ata ẹ̀ gan o. Sunday, ara ẹ̀ arọ gan ni o. Kíní tó gbé nígolo nígolo lábẹ́gàn arọ o, wàá nà síta báyìí, wàá nà straight, àdẹnu kọlẹ̀ ni nǹkan tí máa bá ẹ̀ pò. Àwọn eléyìí ọ̀tọ̀ ni o. Sunday Arọ, ọ̀rọ̀ èyí tí Kútọ́nù ọ̀tọ̀ ni, eléyìí tí mò ń sọ yìí between us ọ̀tọ̀ ni. O ìwọ tó ti báyé jẹ́, tó ti báyé ara ẹ jẹ́, ìwọ yẹn ló fẹ́ báyé Sunday jẹ́, ìwọ yẹn ló fẹ́ ta sí Ìgbòho. Ìwọ kọ́, ẹ̀mí ìyá ẹ̀ ò gbé. Ẹ̀yin èèyàn, ẹ listen sí voice note yẹn again and again and again. Ẹ lọ fi etí Yorùbá ẹ fi gbọ́ nínú dáadáa. Don't be too quick láti judge or say anything, ká ẹ lè mọ irú ìṣẹ̀dá tí Sunday Arọ jẹ́, ipe ẹni ibi tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀ ni, ẹni tá kì í jírí, ẹni tá kì í bá tò ara, ọmọ àlè, ó lè ọ̀lẹ, ibi tó jẹ́ pé tó bá ti rí jẹ, èèyàn tó bá ti wà láyé, tó bá ti jẹ́ pé ìgbà tó bá ń rí jẹ lọ́wọ́ ẹnìkan ló mọ̀ ẹ́ léèyàn, irú wọn yìí jẹ́ èèyàn láyé.
Èèyàn tó bá dùn fún wọn ní àsìkò kan, tó bá tún yá, ayé wọn á bàjẹ́. Irú ẹ̀ ní Sunday. Ibi tó bá ti jẹ ní aríire bá ní jẹ àgbọ̀nsalẹ̀ ní àwọn alájẹfẹ́ nínú lẹ̀bí tẹ́dìyẹ. Ìgbà tó ń jẹ lọ́dọ̀ Ganiyu Adams, ṣe bí ẹ fẹ́ tí ara yín gbọ́ pé ńgbà tí Ganiyu Adams ó wà ní Kuje prison, ó ní mo kàn máa wo èmi gbogbo yín pé kíní information wà lọ́wọ́ tèmi ò Ọlọ́run. Tí mo bá ní kí n máa ṣe bó ṣe wà, nǹkan á bàjẹ́, ilé ayé ò le tó yẹn. Ṣùgbọ́n torí pé ó pè fún òun ni mo ṣe fún ẹ lélẹ̀, kó lè ìwọ náà mọ̀ epo pọ̀ gan ni. Bó ṣe ba iye Gani jẹ́ nìyẹn, tó o ní gbogbo owó, ó lóun ò ṣe gbá kan, ó lóun ò ṣàwo kan. Tí Sunday Arọ́bá tó wá bọ́ síta lónìí, tó ń parọ́, tó ń sọ oríṣiríṣi, gbogbo àwọn boys wèrè tó ń pariwo Sunday ló Ìgbòho ló rán wọn kán lọ join bàbá Tinubu, kán lọ ṣe gbá kan, kán lọ ṣàwo fún Tinubu. Ṣé Ìgbòho dá sí wọn ní iṣẹ́ ọwọ́ Sunday Arọ ni, torí ó ti gbowó. Bí ayé ẹ̀ ṣe rí nìyẹn. Bí tó bá ti máa rí tí kòkó ẹ̀ bá ti ká sí ni, kò ní loyalty kankan. Owó tó bá yìí ń jẹ lọ́wọ́ ẹ̀bẹ̀ ní loyalty. Ìjọ tí ò bá ti rí owó yẹn jẹ mọ́, loyalty yẹn bí tó sọnù sí nìyẹn. Ó tún ti lọ mú next person. Má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu, ọ̀tá ẹ̀ ní next person tó máa lọ mú. Learn látara Ìgbòho pé olórí aláìṣe bá tó ẹ̀dá òní Sunday Arọ. Sunday Arọ, ìwọ náà gbọ́ èdè tó pè, wo bó ṣe bá yé Sànní Ganiyu Ige Adams. Ìwọ ló bá yé ìjẹ́, ìwọ ló ń pè information ìkiri. Àwọn eléyìí tó dẹ̀ ṣe sọ tó bá a dẹ́ẹ̀sì ó wà nílẹ̀ mi tí ìráyè tiẹ̀. Mo kàn fẹ́ kó gbọ́ ni, kó lè mọ̀ wípé iṣẹ́ ẹ wà lọ́wọ́ mi, ó pé bàjẹ́. Tí mo bá jókòó tí mo kàn ń wò kí nǹkan bá bàjẹ́ jù, ìwọ tó padà lọ, mo double challenge ẹ láti sìn lọ. Ó yá, máa lọ ní everyday, máa lọ sọ́dọ̀ alábẹ́rúnrún olóòórùn tó gbé lọ. Ìyẹn báyìí ẹ bá jóná, kò sí nǹkan tó fẹ́ fi irú ẹ̀ ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn tó máa make it relevant ló ń wà. Ó mọ̀ ìpayé tòun ti finish, ó ti finish ayé rẹ̀. Téèyàn bá ti wà láyé tí ìlara bá tiẹ̀ jẹ́, tó believe wípé gbogbo ibi tó bá wà, ìwọ náà fẹ́ máa control, tó já mọ́ nǹkan kan, tó jẹ́ wípé eré yìí tí ò sẹ́ni tó ń lé ẹ, tó rò pé o ní láti ba ayé ènìyàn kan jẹ́ kí wọ́n lè jẹ́ ènìyàn, tógun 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 tógun, olóòórùn alábẹ́rùn yẹn, ó ṣe pààrà ògùn bóyá ìwà yẹn, gbogbo wọn, all of them. I wonder nǹkan tó ń ṣoògùn fún. Ṣé nítorí káyọ̀ èèyàn lè gbọ́ wa yìí náà, torí kán lè rí wa yìí? Kí ló kẹ́ anybody? Kí ló kẹ́ mi pẹ̀lú oògùn? Kí ni ìgbà tí ó sì kankan tí mo mọ̀ pé kíní kan mọ̀ wọ́n expect pé kíní kan mo ṣe wọn bá ti tèmi ní ìwọ̀n bá ti tèmi yẹn ni mo máa ṣe. Ẹlòmíì àtúnṣe tí ẹlòmíì àti ṣe tí àákó gbogbo ìpapọ̀ àdódìdí. That is my own mind. Sórí alábẹ́rùn tó lọ bá, ó máa dáná sun ayé, ayé àjóná, ò ní rí eru ẹ̀, torí ayé tí ẹ ti jóná kọjá bí tó kọjá mọ́. Àwọn tí ó máa lò bó ṣe máa dẹ̀ bá ayé tìyín jẹ́ fún tíntìní kínkínní tó máa kán sí lẹ́nu yẹn, òun ni kò kàn. Má worry, kò tí ì yá. Sunday Arọ, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, Sunday Arọ, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wà láì wọ́n á gbé e sórí TV, wọ́n á ní kó sọ̀rọ̀, wá wá ọ̀rọ̀ tì. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn ẹni kíkan kíkan tó ń ró pọnlápọnlá, màá máa gé kékèké, màá máa gé, màá máa gé. Tí n bá gé títí Nàìjíríà, màá lọ sí ti Kútọ́nù, màá gé, màá kí bọ́ àárín wọn, màá mix nǹkan tí ò dánú ayé ẹ̀, ayé àbàjẹ́. Sunday Arọ.